God is a God of mercy. At the same time, He's a God of anger.
Ọlọ́run jẹ́ Ọlọ́run àánú, bákan náà ó tún jẹ́ Ọlọ́run ìbínú.
But many people don't want to believe in God's judgment because it delays that judgment, waiting for people to repent.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò fẹ́ gbàgbọ́ nínú ìdájọ́ Ọlọ́run nítorí pé yóò dá dúró, yóò sì retí pé káwọn èèyàn ronú pìwàdà.
Many are just taking God for granted.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n kàn ń fi ọwọ́ tẹ́ńbẹ́lú mú Ọlọ́run.
You did something terrible to heaven.
A ṣe ohun tó burú jáì sí òde ọ̀run.
You slap heaven in the face. Bah!
A da ìgbájú bo òde ọ̀run.
And they say, "Ah, ah, why did you do this?"
Ó sì gbé, ah, ẹ ṣe tó fi ṣe yẹn?
"I'm sorry."
Ẹ má bínú.
And you knelt down.
Ó sì kúnlẹ̀.
You repented.
Ó sì ronúpìwàdà.
You went for deliverance.
Ó sì lọ ṣe ìtúsílẹ̀.
Second week again.
Lọ́sẹ̀ kejì bákan náà, ó tún ń ṣe nǹkan kan náà.
You are repeating the same thing. Of course, heaven will say you are not serious.
Lótìtọ́ ọbẹ̀, ọ̀run yóò sọ wípé o ò mọ ohun tó ń ṣe.
The Bible said the times of ignorance God winked at.
Bíbélì sọ wípé ìgbà àìmọ̀kan Ọlọ́run yóò fojú fò dá.
To wink is to mentally close your eyes and open it again.
Láti fojú fò nǹkan dá àbí láti ṣẹ́jú páì ní kéèyàn kàn ṣẹ́jú díẹ̀ kó sì sáré là á.
So now God's eyes are wide open.
Níwáyé Ọlọ́run wá lajúlẹ̀ gbèrègede.
There are people listening to me here this morning.
Àwọn èèyàn wà tí wọ́n ń tẹ́tí gbọ́ mi bí lówùúrọ̀ yìí.
If God should say to you, "Time up,"
Bí Ọlọ́run bá wí fún yín pé ó tó gẹ́, àkókò tó, pé irú ẹni bẹ́ẹ̀ ọ̀run àpáàdì ni o.
you are going to hellfire. Because you are really not ready for God now.
Torí pé fúnra rẹ ò ṣetán láti bá Ọlọ́run lọ́wọ́.
Because there are things He has been telling you, drop this, drop that, drop that.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni a ti ń sọ àbí tí wọ́n ti ń sọ fún ọ pé jálè ilẹ̀, jọlé ilẹ̀.
We brought nothing into this world.
A kò mú ohunkóhun wá sílé ayé yìí.
And it is certain that none of us is taking anything out of it.
Ó sì dájú pé ọ̀kan nínú wa ò ní mú nǹkan kan kúrò nínú ayé yìí.
Unfortunately, man has taken all that God has given to him and started to use it against God himself.
Ó ṣe ní láàánú púpọ̀. Ènìyàn fúnra rẹ̀ ni ó mú gbogbo ohun tọ́lọ́run fi jíǹkí rẹ̀ tó sì bẹ̀rẹ̀ tún ní lò lòdì sí Ọlọ́run.
God gave eyes, we are using it against God.
Ọlọ́run fún wa lójú, à ń lò lòdì sí Ọlọ́run.
Gave us legs, we are using it against him.
Ó fún wa lẹ́sẹ̀, à ń lò lòdì sí Ọlọ́run.
He gave us reproductive organs, we are using it against him.
Ó fún wa ní nǹkan ìbálòpọ̀, a tún lò lòdì sí pẹ̀lú.
Right now this morning, this message you are hearing
Ń báyìí lówùúrọ̀ yìí, Ìwá ọ̀rọ̀ Ọlọ́run tẹ̀ ń gbọ́ yìí
may be your own Balaam's donkey warning you.
ó lè jẹ́ kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù tìrẹ.
Many are playing with God.
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń fi Ọlọ́run ṣeré.
And when you are playing with God,
Nígbà tí èèyàn bá sì ń fi Ọlọ́run ṣeré,
it could result in sudden death.
ó lè já síkú òjijì.
Once a person arrives at that judgment seat,
Nígbà tí èèyàn bá dé ibi ìtẹ́ ìdájọ́ yẹn,
the time for repentance is now over.
àkókò ìrònúpìwàdà ò sí mọ́.
It is now time for you to give an account.
Ó wá tó àkókò fúnrú ẹni bẹ́ẹ̀ láti jíyìn iṣẹ́ rẹ̀.
But human beings, for what they are,
Ṣùgbọ́n èèyàn ní bí wọ́n ti wà,
when people are committing sin,
nígbà tí wọ́n bá ń dẹ́ṣẹ̀ lọ́wọ́,
they can put the blame on another person,
wọ́n lè dẹ́bi rẹ̀ fẹ́lòmíì, gẹ́gẹ́ bí Ádámù ti ṣe.
just like Adam did. They can cover the other sin,
Wọ́n lè fọwọ́ bo ẹ̀ṣẹ̀ òun mọ́lẹ̀.
and they can decide to confess them.
Wọ́n sì lè pinnu àti jẹ́wọ́ rẹ̀.
I'm praying for somebody here this morning.
Gbàládùra fẹ́nìkan níbí lówùúrọ̀ yìí.
Whatsoever will make you to arrive at that judgment seat,
Ohun yòówù tí ó mú kí o débi ìtẹ́ ìdájọ́ náà, tí wọ́n sì sọ fún ọ
and they will tell you that you are not worthy
pé o ò yẹ láti wọ paradíṣe, Kó Olúwa ó yọ kúrò láyé rẹ.
to enter into paradise. May God remove it from your life. Let your amen be loud and clear.